Níyànjú.
Allah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ pátápátá yìí ń sọ ni ìǹsẹ́nukú rẹ̀.
Hayyakumullah.
Ẹrú ayé lẹ́ ń ṣe o. Wàláì, wọ́n ti lo kádàrá gbogbo yín.
La ilaha illallah.
Kò sí eríire kátẹ́sì mọ́ àfi tẹ́ ẹ bá jáwọ́ mẹ́. Èmi ò háìdì, mi ò háìdì kankan. Àwọn àtẹnìkankan àtijọ́ ní kankan kọ̀ọ̀kọ̀kọ̀. Kí ni táwọn wájú? Ẹ̀yin lẹ gbìn wá ní tẹ́ẹ̀fì fẹ́ ká wa. Bẹ́ẹ̀ bá lágbára tó ṣù ọ̀ ní ẹ sọ ẹnìkan dírú ń tá a dà yín nínú yín.
Allah. Hayyakumullah.
Kẹ́ ẹ má wíwìkúwì, ẹ kàn máa sọ̀rọ̀ nọ́mà, ẹ máa ṣe kínní. Ẹ ṣèbéèkì búdà kàbí tí ẹ̀ nìkúnu. Ẹni tá a bá rí tá a jọ wà pé àwọn jọ ń kíra wọn, wọ́n jọ wà papọ̀, ìfẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló dà wá pọ̀. Kìí ṣe fẹ́ ẹgbẹ́, kìí ṣe fẹ́ ẹgbẹ́, torí níbi tí ọ̀rọ̀ yìí ń lọ, ọjà mímọ̀, ọjà kéwú, ọjà àwọn àfáà, àwọn ẹni Ọlọ́run tí wọ́n fi wàhálà ọ̀tá oògùn eré bẹ́ẹ̀ ni gbogbo wọn kú sí lẹ́yìn kí Ìsìlámù lè rí ìdíjókòó, kí máa rí ìdíjókòó, kálukùránì rí ìdíjókòó, oní gbogbo bàbá yẹn kú sí wàhálà yẹn náà ṣe tá fi kú, iṣẹ́ wọn làwọn fẹ́ dànù yìí.
La ilaha illallah.
Gbogbo wọn tó bá ń jọ láàrin ẹni Ọlọ́run tàná táyé fi mọ̀ ọ́, tálùbákà wọn ló ń gbé kí. Tó o bá dìfẹ́ǹdì ẹ̀ bí ṣe ń lọ yìí, ó jí ọ̀hún, Ọlọ́run ó sì bí ọ.
Ya Allah.
Ọjà rẹ ní Ọlọ́run ní tú yìí.
Ilaha illallah.
Gbà tí ẹ bá kálukùránì kó tó wá torí tó fẹ́ jẹ́, ó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ayé. Àwọn tí ń yọ ikò nu ogun ayé gan bẹ́ nu ogun.
Allah.
Wọ́n ń kóòdì fún yín ni. Ogun náà wọ́n pàṣán gidigidi, ìyà ń jẹ wọ́n. Àtẹni tí ń pàwà yín, ó níbi tí ìyà ti ń jẹ, ó níbi tágbà kò ti ṣe, kò sunkún lọ́dọ̀ rẹ ni ẹ̀ẹ̀ka mọ́ ibi títí ń sunkún ni.
Allah.
Ta ni ò ní kú?
Allah.
Ọlọ́run fún un tó pọ̀ nínú àwọn ẹ̀dá alágbá lóòótọ́, àmọ́ nínú bí tọ́lọ̀ ń de kóòdù wọn mọ́ ni wípé gbogbo wọn náà kò sí bá ṣe lè wé pẹ́ tó wọ́n padà kú náà ni.
Allahu akbar.
Lọ́lọ́run fi ní wa tawakkal ala al-hayyi allazi la yamut. Ọlọ́run ọba láàyè tí ò ní kú láéláé, òun ni ẹ gbára lé.
Allah.
Tọ́lọ́run ò ní kú.
ولكن الله سلم إنه عليم بذات الصدور.
Kò sí tẹ́mi fi ń wí báyìí kò ju wípé má jẹ́ kí lúbú dàpọ̀ má sàpà, má dàrú o. Nígbà tó Ọlọ́run ọba ò tí ì ṣe tó báyìí fún wa gan, ń tá jẹ kò já a sì wà wù. Ìní tí ó bá kí ibi títí ń bẹ́gibẹ́gí èèyàn kí tí wọ́n ń dà á láàmú pé à ń jẹ mí ni, èmi tí mo lè má jẹun ọjọ́ 3.
Hayyakumullah.
Gàrí tí bá mu kù lálẹ́ náà ní mu láàárọ̀ yìí sì gbéra látàzù báyìí mo fẹsẹ̀ rìn lọ skul. Màá tún réyàn tó fẹ́ gbé mi lójú ọ̀nà yìí tún kóòdì fún pé kò sí nǹkan kan o, ẹ máa lọ, ẹ máa lọ ntẹ̀yìn, mò ń retí èèyàn tó fẹ́ gbé mi ni. Màá fẹsẹ̀ rìn dé skul nígbà míì kí n tó rówó tí fi jẹun tó dà mí padà.
Hayyakumullah.
Ìgbà tó yẹ ká tẹ́lọ̀ àwọn èèyàn nù tébi ó jẹ́ kí yẹn sì wà wù á tẹ́ nígbà hùn.
Alhamdulillah.
Kódà gbà òun ló yẹ ká jọyìn, a sì rí àwọn tí ń ṣe bí irú wọn gbà òun náà, á dá wọn lóhùn. Ìpìlẹ̀ òun ọ̀rùn láàrọ̀ ń kálukú.
Àbí wọ́n kàwé bí pé ìjáfà yìí kẹ́ bẹ̀rẹ̀ lérí tiwa,